Ọ̀gá gbogbo àwọn ológun lórílẹ̀‐èdè yìí, ìyẹn Chief of Defence Staff, Ọ̀gágun Christopher Musa, ó ti jẹ́ kó di mímọ̀ o lórí awuyewuye tó ń lọ káàkiri pé àwọn sójà orílẹ̀‐èdè fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí Ọ̀gágun Christopher Musa tó sì jẹ́ kó di mímọ̀ wípé irú ẹ̀ kò lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí o àti lábẹ́ òun, nítorí pé gbangban ìlànà wà lẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ níbo ni Ọ̀gágun Christopher Musa ti sọ̀rọ̀ yìí? Lánàá ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday, ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kọkànlá, ní bàbá náà má sọ̀rọ̀ ẹ̀ ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers lásìkò tó ṣàbẹ̀wò sí iléeṣẹ́ sójà ìlú Port Harcourt, ìyẹn C Division. Níbẹ̀ ni wọ́n mà ti bí i pé kí ló rí sí àwọn ìdìtẹ̀gbàjọba tó ń ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀, pàápàá àwọn orílẹ̀-èdè bíi Niger Republic, Burkina Faso, Mali àtàwọn míì bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ ẹ̀, Ọ̀gágun Christopher Musa ní òun mọ̀ pé ọkàn àwọn èèyàn, pàápàá ọmọ Nàìjíríà, yóò kà sókè nítorí pé wọ́n ní ikú tó ń kojú gbẹ̀ ni òwe ló ń pa fún ni, àti pé bóyá irú nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ adúláwọ̀ lè ṣẹlẹ̀ ní Nàìjíríà náà. Ọ̀gágun Christopher Musa wá ní òun fẹ́ fi dá gbogbo ọmọ Nàìjíríà lójú o pé láyé ìdìtẹ̀gbàjọba kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Olókè òkun, ìyẹn àwọn ilẹ̀ adúláwọ̀ tó yí Nàìjíríà ká tí wọ́n ti ń gbúròó ẹ̀, òun náà ni yóò ti máa ṣẹlẹ̀ o. Ó ní kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà nítorí wípé ètò democracy ó ti fìdí múlẹ̀ dáadáa. Ọkùnrin náà wá fi ọkàn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu balẹ̀, ó ní kó má fi ọ̀rọ̀ àti ìfọkànbalẹ̀ ṣèjọba ẹ̀ lọ o. Ó láwọn sójà kò sí lọ́kàn àwọn àti lérògbà wọn láti gbàjọba. Kódà ó tún fàsìkò náà kan sáárá sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní látìgbà tọkùnrin náà ti gbàjọba, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn tó ṣe fáwọn ológun ó pọ̀ kọjá sísọ, tó sì ní títí tí yóò fi parí ìjọba ẹ̀, gbẹngbẹng làwọn yóò wà lẹ́yìn ẹ̀, táwọn kò ní já kulẹ̀, táwọn kò sì ní lè gbàbọ̀dè fún un.